Ìdí wa ìṣe sábà èbó. Ìgòkò máa gùn mí lójú àtòkè láti wò ó. Ojú wa ń bẹ̀rẹ̀ bọ́lá ìfarapọ̀rọ̀pọ̀. Èmi yá lọ, abẹ́rẹ́ mi yá lọ. Èmi láyé mi, láyé tí mo wá, ọ̀tá ìbáyọ̀ mi o, orí mi ló yọ̀ mí yọ, òye ṣe. Ìyẹn mi láyé mi, láyé tí mo wá, ọ̀tá ìbáyọ̀ mi o, orí mi ló yọ̀ mí yọ. Mo ní pé tó bá sọ̀rọ̀ kékeré fún ẹ̀ṣọ́ balẹ̀ kó jẹ́. Ọlọ́pàá tó ṣe bí òkùnkùn orí bó ṣe jẹ́. Ọ̀rọ̀ lásán lásán fún òun kan tí kò mọ́ yẹn. Àdàbà lówó yìí ni kò jẹ́ bó bá ṣe jẹ́. Ṣé gbogbo Nàìjíríà bá ṣe fẹ́ ká ṣápá dúpẹ́? Ìgbà tọ́lọ́run mi bá fọwọ́ sí èdè bàjẹ́. Àdúrà tó dùn gbọ̀ngàn ní kí tiwa má ṣe bàjẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn wa tiwa ò ní bàjẹ́ o. Ìyé ṣe if you don't get money, dem go take you play. If you na born now, you go money like you go pay. You go pay o. Rárá you go pay o. Wọ́n fẹ́ níbẹ̀. Ṣe ṣe èmi kò ní sanra mi ò máa kúkú ṣiṣẹ́. Àtẹ́lẹwọ́ ẹni kò kí tàn ní jẹ. Iye mi ò ní tààrà mi ò máa kúkú ṣiṣẹ́ kòwò àtẹ́lẹwọ́ ẹni kò kí tàn ní jẹ. Ṣé ni mo fi sọ wípé ọ̀gẹ̀dẹ̀ jẹ́jẹ́ ṣàlàyé kà jẹ́jẹ́ ló lè sọ jẹ́jẹ́ láyé kà jẹ́jẹ́ lélẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ ṣàlàyé kà jẹ́jẹ́ ló lè ṣe o jẹ́jẹ́ láyé kà jẹ́jẹ́. Onígbẹ́ta bá sọ̀rọ̀ kékeré fún ẹ̀ṣọ́ máa lè mú jẹ́. Ọ̀dọ́kan tó ṣe bí òmùgọ̀ ó ní bó ṣe jẹ́sẹ̀. Ọ̀rọ̀ lásán là sábúrò òmùgọ̀ tí kò tó yẹn. Àjọmọ̀lówó yìí ni kò jẹ́ bó bá ṣe jẹ́. Mo ní pé tó bá dẹ̀ tí bá ṣe fẹ́ ká sábà dúpẹ́. Ìka tọ́lọ́rù mi bá fọwọ́ sí èlé bàjẹ́. Àdúrà tó dùn gbọ̀ngàn ní kí tiwa má ṣe bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn wa tiwa ò ní. Ṣe ṣe mo ní pé oríra rí o, kò sẹ́dá tó mọ̀la. Kò sẹ́dá tó mọ̀, kò sẹ́dá tó mọ̀la. Ẹni tó bá fẹ́lẹ̀ bá mọ̀la. Kò sẹ́dá tó mọ̀, kò sẹ́dá tó mọ̀ àṣẹ kò lè ṣe. Padà wá ronú mọ́ ò ṣe ọlọ́mọ wa dàjà rẹ̀ ọlọ́mọ wa dàjà rẹ̀ yéyé bàbá ronú mọ́ ò ọlọ́mọ wa dàjà rẹ̀ ọlọ́mọ ṣe. Ìgbà tí mo ń jẹun lára ìdárọ̀ ẹnì kankan ò rí ẹnì kankan ò lọ́rùn. Fẹsọ̀rọ̀ yín dàkúràkúrà, fẹsọ̀rọ̀ yín ṣàkóyọ̀bá ẹja. Òwò jẹ yín láyé, òwò jẹ yín láyé, ráúráú ráú.
Ladies and gentlemen, Barry Jhay, one of the finest voices in the industry right now. Steve, now, let me refine my question. How do you convince people like this to say that what they are singing is Fuji? That is my question. Do you understand?
Answer that question, please. This is actually Fuji. Fuji is a spiritual language on its own. It's a language.
Let me tell you something. I'm happy this thing is happening today. Let me tell you something. No matter how they mention the three first genres of music in Africa or worldwide, Fuji music must come second or third. Because the kind of music we do now, listen to everybody that is on their A game like crazy. Everybody does Fuji music. So you can never say it doesn't exist. It live for life. Even my child must do that. Yes, that's what I live for. God bless you.
Very good. So, to that question, what we need to do, Steve Ayorinde, is not make the mistake, gentlemen of the camera.